Kò dín ní èèyàn 10 tó ti dòkú nípasẹ̀ àṣìta ìbọn látọwọ́ ikọ̀ ọlọ́pàá ẹ̀ka Ajah nìkan láàárín ọdún 2022. Kí Ọlọ́run ṣáà máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kí a má ṣe déédé àṣìta ìbọn. Látàrí gbọmọgbọmọ àwọn ikọ̀ ọlọ́pàá ẹ̀ka Ajah Division nípa àṣìta ìbọn, látàrí èyí gbogbo àwọn agbófinró ọlọ́pàá ti jẹ́ gbígbé kúrò lágọ̀ọ́ ọlọ́pàá ẹ̀ka Ajah Division lọ sí ibòmíràn. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìpínlẹ̀ Èkó ti jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ikọ̀ ọlọ́pàá tó wà lágọ̀ọ́ ọlọ́pàá Ajah nípìnlẹ̀ Èkó ti jẹ́ gbígbé kúrò lágọ̀ọ́ ọlọ́pàá náà lọ sí ibòmíràn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Benjamin Hundeyin, ló sọ eléyìí di mímọ̀ lójú ọ̀pọ̀ abẹ́yẹfọ́ Twitter rẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 2 oṣù kínní ọdún 2023 tí a wà yìí. Hundeyin, ẹni tí ó sọ ìhà tí ó kọ sí ìròyìn kan tó jẹ́ gbígbé jáde lọ́jọ́ Ajé Monde lórí bí àwọn agbófinró tí wọ́n gbá mú tí wọ́n mú nǹkan dá nǹkan háyà tí wọ́n sì fi ojúṣe wọn sílẹ̀ láì ṣe. Hundeyin fi ìdùnnú rẹ̀ hàn lórí ìròyìn ọ̀hún fún bí wọ́n ṣe gbé ìròyìn náà jáde síta nípa títú àṣírí náà síta, ó sì tún rọ àwọn olùgbé àgbègbè láti tẹ̀síwájú nípa fífi ọ̀rọ̀ tí ó bá súyọ tó iléeṣẹ́ ọlọ́pàá létí lórí àwọn ìwà ìbàjẹ́ tí wọ́n bá kẹ́ẹ́fín tí àwọn agbófinró bá ń hù níta lọ́nà àìtọ́ láti mú ìmúgbòòrò àti ìlọsíwájú rere bá iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ náà. Ṣáájú ni Kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìpínlẹ̀ Èkó, CP Abiodun Alábí, ti pa á láṣẹ tẹ́lẹ̀ láti jẹ́ kí gbogbo agbófinró ẹ̀ka Ajah Division jẹ́ gbígbé kúrò pátápátá lọ sí ibòmíràn pẹ̀lú ìfirọ́pò àwọn ọlọ́pàá tuntun láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá mìíràn. Ìfimúfínlẹ̀ àti ìwádìí ikọ̀ ìròyìn ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ikọ̀ ọlọ́pàá tó wà ní Ajiwe Police Division tí ó wà ní Ajah nípìnlẹ̀ Èkó ni wọ́n máa ń mu ọtí nímùkúmu káàkiri, èyí tó sì ń fa ìpànìyàn lọ́nà àìbófinmu látọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka náà tó tún ń peléke sí i láti àgọ́ ọlọ́pàá ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Ajah, gẹ́gẹ́ bí àwọn olùgbé àgbègbè àti àwọn oníṣòwò àgbègbè ṣe ṣàkíyèsí rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn olùgbé àgbègbè náà ṣe sọ, wọ́n ní níṣe làwọn ọlọ́pàá náà máa ń dá nǹkan háyà ní gbogbo ìgbà nígbà tí wọ́n bá wà lẹ́nu iṣẹ́ àti tí wọ́n bá ń yí ìlú kiri láti dáàbò bò. Àwọn olùgbé àgbègbè náà wàá sọ wípé bí nǹkan bá ń lọ bẹ́ẹ̀, irú ìwà àti ìṣe náà lè ṣokùnfà ìṣekúpani irú èyí tí ó ṣokùnfà ikú agbẹjọ́rò Bọ́láńlé Raheem tóun toyún inú rẹ̀ láyàájọ́ ọjọ́ ọdún Kérésìmesì. Àṣìta ìbọn náà ló ṣokùnfà ìṣekúpa agbẹjọ́rò Bọ́láńlé Raheem ló wá láti ọwọ́ ikọ̀ ọlọ́pàá Drambi Vandi, tí ó jẹ́ igbákejì amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ẹ̀ka náà lágbègbè Ajah. Ní bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ṣáájú náà ni ìǹṣìpẹ̀kìtọ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Emir Johnson, tí òun náà wà lẹ́ka àgọ́ ọlọ́pàá yìí kan náà ṣe bẹ́ẹ̀ yìnbọn ṣekú pa olùgbé àgbègbè Ajah tí orúkọ rẹ̀ ń jẹ́ Gàfárù Buraimoh, ẹni tó ń lọ nílọ̀ọ́ rẹ̀ láti lọ́ọ́ ra epo bẹntiró. Tí a bá wá ń kà á ní méní méjì, kò dín ní èèyàn 10 tó ti fara kááṣá ìṣekúpani lọ́nà àìbófinmu yìí, èyí tó ti ipa àwọn ikọ̀ ọlọ́pàá tó wáyé lọ́dún 2022 látọwọ́ àwọn ọ̀mùtí ọlọ́pàá àgbègbè Ajah nìkan. Pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ láabi gbogbo Tí ó ti ti ipa àwọn ọ̀mùtí ọlọ́pàá wọ̀nyí ṣẹlẹ̀ nípa bí wọ́n ṣe ń fi ẹ̀mí àwọn aláìṣẹ̀ ṣòfò látàrí àṣìta ìbọn, ó yẹ kí àwọn ìjọba wa ṣe àmójútó wọn kí wọ́n sì máa ṣe ìdájọ́ òdodo lórí ẹnikẹ́ni tí ó bá ṣe àṣemáṣe. Ìròyìn gbéyẹ̀wò fún ti àkókò yìí ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì wa Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín lórí ìkànnì wa Drive TV. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa. Ikú òjijì.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.